Guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much, guys, for joining me. Thank you for the love. Thank you for always coming back to the channel. Thank you for all the compliments. I really appreciate you guys. Don't forget to follow my other channel, History with Arewa and Intimacy with Arewa, which I'll be dropping a link down below, and go and watch it out. Mo máa throw videos àwọn méjèèjì lénìí. And also, for any advert support, donation towards this channel or for any other channel, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it in the comment section area. You can call, you can WhatsApp, you can do anything. You can call to Dugbeborun. All is going. Thank you so, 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 so much. Thank you for coming back here. Thank you for the love always. Like I normally say, I really love you guys. Thank you for all the encouragement. Thank you for all the advice at the same time. Honestly, we are one family, and I'm really grateful to have all of you. Walai, I'm honestly grateful. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, especially tó máa pè mí tí máa ṣe mistake. Ah, Arẹwà, ò bá ti sọ báyìí, ah, ò bá ti má ṣe báyìí, tẹ́ tún máa tọ́ mi sọ́nà. I really appreciate every single one of you. And if you are new, welcome. I hope you stay. Kò gbàpọ̀ tó kò jókòó. And for the returning fans, thank you for stopping by once again. Thank you so much, guys. Let's move on. Now, on today's episode of SMC with Arewa, mo kàn fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ kan, ká dẹ̀ àyànnà náà ẹ̀, kí a bá lè ṣíra wa lójú, ká bá lè ṣíra wa níyè, ká bá lè sọ sọ́dà tí irú ò ní ṣẹlẹ̀ mọ́ ní àárín sàkání wa. Ó ti ṣẹlẹ̀ tipẹ́ díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ ká gbọ́ àwọn nǹkan lórí YouTube tí gbọ́rọ̀ náà. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà àti wípé irú aláwo gan ló ń lágan sef. Wo fídíò ìparí ayé ẹ̀ tó bá débẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ má gbàgbé STC 30, oògùn tó ń ṣe gbogbo níṣe lórí gbogbo àìsàn tó bá ń ṣe. Arthritis ní o, fertility issue ló ní o, cancer ní o, just name it, rheumatism lẹ́sẹ̀ ní o, àìsàn àwọn àgbàlagbà yẹn, kò sí nǹkan tó o ní, gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ fún. Ẹ rà kẹ́ ẹ lò. Tí ò bá ṣiṣẹ́, mo ti ń sọ fún yín, ẹ padà wá sórí channel yìí, kẹ́ ẹ wá sọ fún mi, ẹ wá jábọ̀ fún mi pé àmọ́ lò kò ṣiṣẹ́. Ẹ padà kẹ́ ẹ wá sọ fún mi, torí ibi tó dá mi lójú dé ni mo fọwọ́ sọ̀yà fún yín, ó confirm gidi gan ni. Ẹ gbọ́ nǹkan táwọn náà sọ.
Good news. Good health is now affordable. End that medical condition right now with STC 30. STC 30 is the one weapon for all and any medical ailments. With STC 30, result is guaranteed. I'm telling you, my sister, have you been spending money on infertility, fibroid, ulcer, asthma, diabetes, high blood pressure, cancer, name it? STC 30 got you covered. Within 10 to 10 days to 3 months of use, the result is guaranteed, except your village people and your case. So partake in our ongoing promotion. Call is 08067083010, 08067083010. Get two boxes of STC 30 for 55,000 naira only today. Hit that button now. Place your order. Gotcha.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, fídíò kan jáde tí wọ́n sọ̀rọ̀ nípa Nollywood actor kan. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ.
Mr. Nollywood actor, mo ti sọ fún yín láti jẹta tẹ́tí ń pè mí, tẹ́tí ń bẹ̀bẹ̀ lórí inbox. Èmi kọ́ lẹ máa wá bẹ̀ bàbá. Ọ̀rọ̀ tá a jọ sọ ni pé £10,000 tẹ gbà lọ́wọ́ gẹ́ẹ̀ yẹn, òun ní kẹ́ lọ dá padà. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, èmi ò tí ì ní dárúkọ again báyìí, torí pé kí ni tí bàbá yìí
Some people don't understand Yoruba. What the person is saying, that there's a Yoruba Nollywood actor that collected £10,000 from a certain lady.
Bí bọ̀bọ̀ yìí tí ò bá tí ì ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ọ̀rọ̀ yìí, kò sígbà tí everybody ò ní mọ nǹkan tá à ń sọ, kò dẹ̀ sí anybody tí ò ní mọ ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́rọ̀ yìí. Ẹni tí à ń sọ yìí, ó jẹ́ ògbóǹtarìgì nínú àwọn, I mean, àwọn Nollywood tó ń ṣeré ṣá. So orí ọmọge yẹn, ẹjọ́ láìka ara yín, ẹjọ́ ṣe máa ń bára yín sọ̀rọ̀ kó tó di pé ọmọ yẹn wá láti bíbá, ó lọ sí Nàìjíríà, ẹ pàdé.
Yeah, me said them a Yoruba Nollywood actor, a very prominent one at that, met a certain lady maybe on Facebook and they started talking. One or two things led to other. The lady came from a UK and came down to Nigeria.
Ẹjọ́ ṣe lálàkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ìgbà tó yẹ kọ́mọ ẹ máa bọ̀, ó wá sọ fún ọmọ ẹ pé à
So they met when she came to Nigeria. She met with the guy, one thing led to other. They do this, you know, normal.
Ṣe bí kẹjọ ṣe threesome bó máa ń.
Then later, when the lady was about to go back to where she came from, she said she wants to go back. And then the Nollywood actor, prominent Nollywood actor, told the lady that, "Come, oh, me, I used to like twosome. Let's do twosome now, as a send-off package."
Kẹ̀ ṣe threesome. But torí pé ìfẹ́ tọmọ ẹni sí ẹ̀jẹ̀ pọ̀ ojú kòkó obìnrin náà ń gbà mí òun.
So because of the likeness the lady had for the guy, she agreed.
Nǹkan jọ bára wọn ṣe or something. Ọmọ ẹ̀ẹ́dẹ́gbà náà ọjọ́ ń kiss, ọjọ́ ṣe everything. Not knowing.
The lady accepted. So the man got another lady for them to do the threesome, and even told the lady that you and this guy, I want you guys to do normal, lady to lady, to see style, that he really likes it. And the lady, because she likes the guy, she accepted, and she was doing it, not knowing that the man was making a video of them.
Nígbà táwọn ọmọ méjì, obìnrin méjèèjì tó wá jọ ń ṣe yẹn, ìwọ wá mú wá record, ó gbójú ọmọ ẹ̀ ṣe ṣàṣe everything.
Recorded her with her face and everything.
Ó wá send tape yẹn, just a little clip, ó wá send yẹn sí pé kó fún ẹ ní £10,000.
So when the lady traveled back, the prominent Nollywood actor sent a clip of the video to the lady that this is it, oh, and then decided to blackmail her that she should give him £10,000.
Tí ò bá fún ẹ ní 10,000
That if he did not, he will bring it, he will post it up online.
Ọmọ ẹ̀jẹ̀ bẹ̀ sí sunkún, ó bẹ̀, ó ṣe everything, ó ní kò sí, ó máa ṣàṣe bẹ́ẹ̀ fún mi.
The lady pleaded, cried, but he said no, he would do that.
Kò sí nǹkan tó lè ṣe, ó mú owó yẹn nínú
There is nothing that she can do. Inside pandemic, she sold everything she has, borrowed money to give this guy in order not to leak that video.
Pandemic tower yìí, gbogbo savings, everything, gbogbo nǹkan tó ní láyé lọ́run.
All her savings.
Àwọn ẹ̀ náà kò ń ṣe ẹni téèyàn ò mọ̀, ó wá send ẹ̀ sí ẹ. Ìgbà tí mo wá ṣe fídíò lórí
She sent the money to the guy.
Tọmọ yẹn wá rí, ó wá bá mi sọ̀rọ̀. Ẹni tí ó wá jẹ́ pé tí mo rí nínú picture yẹn gangan, ó wá jẹ́ èèyàn gangan tèmi mọ̀. Mo wá pe lady yẹn. Lady yẹn wá ní wow, ó wá send gbogbo everything tó sọ yẹn, actor yẹn tó sọ, ó send ẹ̀ sí gbogbo everything, bó ṣe bá sọ̀rọ̀ pé kó ṣe nǹkan bá bó ṣe everything pátápátá, gbogbo ẹ̀ ló send sí mi. Títí mọ́ ìgbà tó ń bá lady yẹn gan náà ṣe tó fídíò ẹ̀, tó ṣe everything, tí gbogbo ojú ẹ̀ hàn, gbogbo everything tó wà ń bẹ̀. Mo wá pè ẹ́, mo wá send Pé tó o bá dá owó ọmọge yẹn padà, àwa náà gbé sórí kínní.
Àwọn oní sex tape sọnù.
Ó wá ń bẹ̀ kó o máa dá padà láti ìjẹta.
So this guy speaking said he reached out to the lady. No, sorry, the lady reached out to him to tell him everything. And then she sent some of the chat that she had with the guy, everything. Even there was a time she and the guy was doing to see that there is a video of the guy too included in that to see. So this man now reached out to the Nollywood actor that this is, if you too, you don't return that £10,000, I will bring all your identity and all your atrocity out.
Ó wá bẹ̀ mí lánàá pé £3,000 ló wà lọ́wọ́ ẹ̀ báyìí, kò ti lè sọ pé kí n jọ wàá send owó tó kù. Ọmọ ẹ̀dẹ́ lòun ò gbà kó send owó òun fún un. Mr Nollywood, tó o bá fún ọmọ ẹ ní owó yìí láti bá ṣe sọ̀rọ̀ yìí, ó pẹ́ jù títí Monday, tó bá di Tuesday, èmi gan máa kó gbogbo everything, máa kó síta. So ó wá ń threaten yẹn ọmọ kẹta lórí fóònù lánàá. Ó mọ̀ pé ó ti kúrò Nàìjíríà ṣá, kò yẹ ẹ, ó ti kúrò Nàìjíríà. Olùfẹ́ abá láàárọ̀ yìí, ó ti kúrò Nàìjíríà. That's the reason why tí mo fi ṣe fídíò yìí láàárọ̀ yìí. So kò sí nǹkan tó lè ṣe, ọmọ ti kúrò ní Nàìjíríà. Kó tó pẹ́ jù, wàá mọ ibi tó wà láìpẹ́. Nǹkan tẹ́mi kò fẹ́ sọ fún ẹ ni pé bàbá, tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo everything, kí gbogbo èèyàn mọ orí èèyàn tẹ́ jẹ́.
The Nollywood actor is a married man, a very prominent, respected Nollywood actor in the Yoruba movie industry.
Tọ́wọ́n bá fi tẹ́ ẹ bá fẹ́ kàn mọ orúkọ yín, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí gbogbo everybody tó ti ń like yín kó jẹ́ tó máa hate yín, ẹ jọ̀ọ́, ẹ dáwó padà, ká lè dákẹ́, ká má sọ kankan lórí ẹ̀. Àmọ́ tẹ́ ẹ bá dáwó padà before Monday, £10,000, Ọlọ́wọ́n ọba àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Kò sí wàhálà kankan. Ẹ kò má bà àwa ọkùnrin míì lórúkọ jẹ́ yí pé àwa la máa ń ṣèkà fáwọn obìnrin. Ó wà ní obìnrin náà bọ̀ àwa ọkùnrin ló pọ̀ sí jù tá a máa ń gbàgbá lórí obìnrin. So nítorí náà, bàbá, bàbá, Tuesday ó pẹ́ jù.
So he called the man that the man should return the money.
The man called and said he has £3,000, and the lady said no until her money is complete. Let us, mo fẹ́ ká gbọ́ tán kémi tó sọ̀rọ̀ tèmi fẹ́ sọ.
Wọ́n dẹ̀ send a. Yeah, hello everybody. Mr. Nollywood wọ́n pè mí ní àárọ̀ yìí. Wọ́n dẹ̀ send a £6,000 sínú account mi nítorí ọmọ yẹn lòun lè fi account òun sílẹ̀. Èmi fún náà.
He paid £6,000 out of the debt of £10,000.
Account mi, wọ́n dẹ̀ san owó yẹn sínú account mi. So ìgbà tí mo dẹ̀ pé girl yẹn, ó sọ pé àfi tí owó òun bá pé, pé tó òun bá pé, kí n continue láti máa ṣe nǹkan tí mò ń ṣe lọ, pé ká lè rí ẹni tí à ń sọ yìí. Ibi tí mo show tí mo dẹ̀ tún ṣe lánàá, nǹkan tí mo sọ, a lot of people ló pè mí, even èèyàn bíi mẹ́ta ló made mention ẹni yìí.
This Nollywood actor has been doing that to several ladies, which some ladies are calling to testify to it, to report. And unfortunately, it is the same person. Coincidentally.
Ló ṣe irú nǹkan bẹ́ẹ̀ fáwọn tó tún wá jẹ́ pé àwọn àgbàlagbà obìnrin ẹni ẹ ṣe bẹ́ẹ̀ fún.
Àgbàlagbà obìnrin.
Tí ò tiẹ̀ dára. And owó £4,000 for now tí wọ́n ní àwọn máa dá padà. Wọ́n dẹ̀ ń bẹ̀ mí pé káwọn máa fún mi ní ending of this month. Lady dẹ̀ ń yarí pé òun ò lè gbà pé kí owó yẹn pé bóyá máa ṣe nìyẹn, pé tó bá gba, tí bá gba ìdajì yẹn sìn, kò ní sọ nǹkan kan. Wọ́n dẹ̀ sọ pé eléyìí ti yàtọ̀ sí gbogbo ètò ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, torí pé kí ni gbogbo nǹkan tó wà lọ́wọ́ wa àná àfi tí ẹni bá fẹ́ kí career ẹ̀ kó rún. Mo kò fẹ́.
That if they don't want, the man does not want his career to ruin, he must complete the payment unless he will be exposed.
Obìnrin, ẹ̀yin ìyá wa, ẹ̀yin tẹ́ tó bí wa bí lọ́mọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí lẹ máa rí lára àwọn ọmọ kéékèèké ńgbà míì náà tẹ máa fi kó fún un, tẹ máa kó gbogbo investment, gbogbo nǹkan tẹ ti ní, gbogbo nǹkan tó yẹ kẹ́ fi wúlò fáwọn ọmọ yín, gbogbo nǹkan tó yẹ káwọn ọmọ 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 yín dé bá, tẹ máa kó fún yàn nítorí nǹkan bí ìṣẹ́jú 5 àbí ìṣẹ́jú
Can you imagine? Tótọ́ ni o. Kí ni àwọn àyà àgbàlagbà, kí lè máa ń rí lára àwọn ọmọ small boys kéékèèké yẹn tẹ́ ẹ máa wá run gbogbo ilé alẹ́ yín lé wọn lórí? Ṣé nítorí gbòǹlà yìí náà, torí ẹpọ̀n?
Kí ni tí wọ́n Àwọn ọkọ yín tẹ nílé tí wọn ò ní lára?
Ó sad.
Tó bá jẹ́ pé ẹ nídìí àwọn ọmọ kéékèèké láti máa ṣe, ẹ ṣe wá lọ sí bí inú igbó kan ní Nàìjíríà àbí ní abúlé kan, kẹ wá àwọn ọmọ kéékèèké tó ń dojú gbèsè, tó dẹ̀ máa tọ́jú yín dáadáa, tó máa ṣe nǹkan tẹ̀ ń fẹ́. Gbogbo àwọn ẹni tẹ́ ń wí yìí, tẹ́ ń wò lókèrè yìí, bóyá wọ́n jẹ́ èèyàn kankan, wọn ò jẹ́ pàtàkì. Wọ́n á kọ̀ gba gbogbo nǹkan ní.
Nítorí okó, ẹlòmíì máa lose senses ẹ̀.
Wọ́n á tún máa lo
Ẹlòmíì máa lose senses ẹ̀ nítorí ẹpọ̀n.
Ẹ jọ nítorí Ọlọ́run, and àwa ọkùnrin náà, gbogbo àwọn obìnrin celebrity tá a máa rí, èwo ló fine tó yàwó inú ilé wa nù wọn? Àìmọye tó yẹ pé wọn ò tiẹ̀ dá, wọn ò ṣe é rí bọ nǹkan tẹ máa rí lára wọn tẹ máa fi ń kó gbogbo nǹkan fún wọn yìí kò yé mi. Tí ẹ bá fẹ́ jẹ́ kí ìyàwó yín da kó dàbí tiwọn, pé kó fà kó jẹ́ ẹ tọ́jú ìyàwó inú ilé yín, ẹ ṣàǹfààní fún ìyàwó yín, ẹ ṣàǹfààní fẹ́ bí yín. Ẹbí yín ò tí ì jẹun yóò tán, ẹ ra mọ́tò, ẹ ṣe gbogbo, ẹ ń gbó fáwọn èèyàn, ṣé wọ́n ti yóò tán ni? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mr. Man a ti sọ̀rọ̀, ó dẹ̀ sọ fún mi pé òun ò lè gbà kó sanwó ní ending of this month. So kí ló fẹ́ ṣe báyìí? Torí pé a fẹ́ jẹ́yàn ká má pa àwọn ẹlòmíì lẹ́kùn. Kò dáa.
Kò dáa o.
Ẹ má jà máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ sì pọ̀ gan o.
Bẹ́ẹ̀ ni.
Àwọn cases oríṣiríṣi sì pọ̀ gidi gan. Wọ́n dẹ̀ dárúkọ àwọn èèyàn ńlá ńlá ńlá. Àmọ́ ẹ̀rù ń bà mí lórí pé kí ni ọmọ Nàìjíríà lèmi náà máa lọ sílé mi ní díẹ̀ kéèyàn kan mú bọ̀ kó wá fi pa mí.
Ilé á dàrú.
Àmọ́ ẹni tó bá wà ń bẹ tún bẹ̀ ṣe, ẹ má máa gba nǹkan lọ́wọ́ àwọn ọmọ tó wà ń bí báyìí mọ́. Àwọn náà struggle ni, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Packaging everybody ń ṣe níbí báyìí, kò sí nǹkan.
Nígbà tó pé àwọn obìnrin yẹn máa act as if pé wọ́n desperate.
Nàìjíríà gan ju bíbá yìí lọ, àmọ́ pé kó má dàbí pé èèyàn kò jáde, èèyàn kò. Nínú account mi. Mo rí láti 4,500 nínú account mi láàárọ̀ yìí rẹ̀. Mo dẹ̀ rí orúkọ tó wà ń bẹ̀, so mo try láti pe Mr. Nollywood padà pé bóyá wọ́n ṣe mistake ni pé 4,000.
Mr. Nollywood has concluded the payment of £4,000 to complete the £6,000 in which he has paid earlier.
Why 4,500? Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí, wọ́n sunkún lórí fóònù ọkùnrin pé kí n jọ, pé career àwọn ti wà stake ìlàbí, pé gbogbo àwọn colleague àwọn táwọn jọ ń ṣiṣẹ́, àwọn ti ń suspect àwọn tó wọn tí wàá bá wọn bọ̀, ọkàn ẹ̀rù ń bà wọn.
Pé kí n jọ àwọn kò fún mi ní 500 yẹn ni, pé kí n ṣàkómú dání, pé kí n fi adé àwọn déhùn lórí, àbí báwo lọ yìí sọ yìí báyìí. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń sunkún gan. Mo ṣáà rò pé ẹni yìí, èèyàn bíi mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti sọ orú nǹkan bẹ́ẹ̀ fún mi nígbà tí mo kọ́kọ́ ṣe the first one ni mo sọ fún wọn. Tó dẹ̀ dárúkọ tó mọ̀ pé òun náà mo ń sọ. Mo dẹ̀ tún sọ fún wọn pé àwọn èèyàn bíi mẹ́fà báyìí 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 tí tọ́nà ẹ ṣe fún àwọn lamẹ́ríkà, Dublin, ní UK bíbáyìí náà àti South Africa tẹ́ ti ṣe fún. Wọ́n ṣàbẹ̀ pé ṣé èṣù ni, kí n jọ torí Ọlọ́run, àwọn oníṣẹ́rú ẹ̀mọ́ láyé àwọn oníṣẹ́. Wọ́n ṣàbẹ̀ sí ń bẹ̀bẹ̀.
So it means that the guy said Mr. Nollywood sent, he saw an alert of £4,500. And then Mr. Nollywood now said he gave him £500, pleading with him, begging him that he should please not release everything, that he should please, he's sorry for what he did and that and that and that, it is the devil's work. Ìgbà o, àwo o. Èmi gbọ́ yẹn báyìí. Now, ṣe rí nínú ọ̀rọ̀ yìí, Mr. Nollywood ní ẹ̀bi. Èmi fẹ́ ṣe mọ̀ ọ̀rọ̀ yẹn ó ti lọ, ṣùgbọ́n kí ló dé tí a ṣe lè ṣe ẹ̀ fipò yẹ ká mọ identity Mr. Nollywood yẹn ni? Torí ṣe mọ́ rí obìnrin èmi tó sì máa wà nínú páńpẹ́ ẹ̀ ni. Èmi ní mẹ́ta lọ́wọ́, Nollywood àgbà mẹ́ta lọ́wọ́ tí mo rò wípé àwọn ló máa jẹ́. But tẹ́yin fans mi bá fẹ́ kẹ́yin find ẹni yẹn out, máa find it out, ẹ comment, ẹ pè mí àbí kẹ́ comment. Ṣùgbọ́n èmi feel pé ó yẹ kí a gbé Nollywood actor yìí síta káwọn èèyàn bá lè kọ́gbọ́n, kán bá lè mọ̀ ọ́, kó má bàa lè ṣerú ẹ̀ mọ́. Tá bá tẹ̀ wá ní pé ká tún lé ẹlẹ́yọ̀rọ̀ náà, ẹ jẹ́ padà sára obìnrin. Ó pàdé èèyàn, ó wá sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ pé kí ó wá ṣe túsọ̀m kó wà tóbi níjọ máa bára wọn lájọṣepọ̀ nítorí pé ó sọ pé ó láìkí ó gbà sí lẹ́nu. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ rúrùn. You accepted to do such, I mean, that kind of a thing. What she did was very, very bad. What that lady did was very, very bad. Very, very bad. Gidi gan ni. Eh? You met someone. Ó wá Naija torí pé ó jẹ́ actor, ó jẹ́ Nollywood actor, ó ti kó jẹ́, ó ti gbọ́n mu, ó ti lá. Ẹ wá jọ ń ṣe, ẹjọ́ ń lára yín, ẹjọ́ ń gúnra yín. Ó tún wá ní pé kò ń bọ̀ ẹ pẹ́pẹ́ sí o, kò tún wá ṣe pẹ̀lú èèyàn kan jàre pé kò kàn fi remember, ó tún gbà sí lẹ́nu ní nǹkan. Ká ní pé ò kì í ṣerú ẹ̀ tẹ́lẹ̀ ni, kò yẹ kó gbà fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ká ní kò kì í ṣe ni, kò yẹ kí o gbà fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé Nollywood àtẹ̀yẹn báyàwó ilé ẹ̀ ṣe nílé? Kí ló dé táwọn obìnrin ṣe máa ń ṣe báyẹn náà tá a bá ti rí ẹ̀pọ̀n bẹ́ẹ̀ yẹn náà? Ẹ́ ó wá ṣe fọ́, ó wá ṣe fídíò ẹ̀, ó wá ṣe gbogbo ẹ̀, ó wá ń fi máa blackmail ẹ̀. Many obìnrin ti kọ́ sí páńpẹ́ yìí o. Many many obìnrin. Ṣé bẹ́ẹ̀ náà ni ẹpọ̀n ṣe scarce tó ni? Ẹ wá máa obìnrin, ẹ máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni máa fẹ́ kú, ẹ wá máa gbọ́n lórí ọkùnrin nítorí ẹpọ̀n. Nítorí ẹpọ̀n, torí pé ó jẹ́ star, ó jẹ́ celebrity. Ẹ ó wá ṣòfò ara, ó ṣòfò ẹ̀mí, ó ṣòfò owó, ó ṣòfò ara. Ẹ ó wá ní pé kó wá bóbìnrin lájọṣepọ̀, wá gbà. Ìwọ náà wá ń ṣe é. Ó wá nítorí pé ó like ẹ̀ ní. Irú likeness wo nìyẹn? Ó wá ṣe fídíò ẹ. Ó dẹ̀ bóyá o mọ̀ bóyá ó ń ṣe fídíò àbí o mọ̀ pé òun ṣe fídíò, kò yé mi. Ibi tóun náà ti ń láwọ̀ náà, ìwọ náà ṣe fídíò. Kí làwọn tó máa ń ṣe fídíò túsítúsí ara wọn yẹn jọ, kí ló ń fi ń gain? Torí kò yé èmi. I often wonder, what exactly do they gain from it? I don't, is it that there's an attachment, I mean excitement that is attached to it? Because I just don't get that aspect rárá. Tí obìnrin yẹn kò bá jẹ́ oníṣekúṣe, kò yẹ kó gbà fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Tí ó bá ń jẹ́ ẹnìkan tó jẹ́ pé oníranù, kò yẹ kó gbà fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Torí pé ó jẹ́ star, Mr. Nollywood actor, ẹ̀yin náà wá ń yan fanda. Ẹ ti ẹ kàn ń ṣe fún àwọn oríṣiríṣi obìnrin kẹ́ máa blackmail àwọn family alupunani alufunani. Ẹ àwọn family alupulani alufunani. Nollywood actor yìí, àfi tẹ́yìn èèyàn tẹ́ bá fẹ́ pé ká má gbé identity, ó yẹ ká gbé identity ẹ̀ síta. Ó yẹ kí a kéde ẹ̀ fáráyé. Ó yẹ kí wọ́n gbé identity because who knows, obìnrin èmi bó ṣe náà wò ní ṣe mọ́ yẹn, ó lè stop for a while kójú má balẹ̀ sí lára ẹ̀, á continue. Ṣé mo yẹ obìnrin tó ń ṣe sí ni? Ó máa ṣe sí àwọn obìnrin mi tó jẹ́ wípé ojú títì kò ní jẹ́ kí wọ́n bọ́ta láti sọ̀rọ̀, wọ́n á dákẹ́ tí wọ́n ní lè sọ̀rọ̀.
Ó máa ṣe fóbìnrin mi tó jẹ́ wípé bóyá yẹn wà nílé ọkọ ni, ẹni wo ni kò fi sọ ikó àmì iṣu inú ẹ̀kún ni, inú ẹ̀ ló máa jẹrà sí tí ò ní lè sọ. And many obìnrin máa fall victim continually. Níjọ́ wa làwọn obìnrin fẹ́ gbọ́n, òun ni kò yé mi. Ìjọ́ ta fẹ́ gbọ́n ni kò yé èmi. Ọ̀tọ̀ ní kẹ́ pàdé pásítọ̀ kò ń ṣe prayer, kẹ́ máa bá pásítọ̀ máa familiarize káàkiri. Ẹ meet àwọn èèyàn, ó meet Nollywood actor lórí kinní, ẹjọ́ ń sọ̀rọ̀, ẹ òdélé, ẹjọ́ ń ta síra yín, ẹjọ́ ń gúnra yín, ẹjọ́ ń lára yín, ẹjọ́ ń gbóra yín mu. Ẹ wá lọ bóbìnrin náà ṣeré, ẹ ó bo fídíò, ẹ ó wá ní kò send owó, ẹ wá lọ ta gbogbo inú ẹ, gbogbo life savings, ó wá send ẹ sí kó má bàa lè gbé ẹ jáde. Jọ, kí ló ṣe fún tẹ́lẹ̀? Ǹjẹ́ obìnrin kan tó jẹ́ obìnrin rere gan máa gbà fún nǹkan bẹ́ẹ̀ yẹn ní nǹkan tó ṣe rí, ní nǹkan tí ò ń ṣe rí? Àwọn obìnrin, mo fẹ́ ká kọ́gbọ́n. Ibi tó bá yẹ ká ti ṣe mistake, jẹ́ ká máa correct ara wa. Gbogbo nǹkan náà kan ni ká máa bú ọkùnrin, ká máa blame ọkùnrin lé lórí. Èyí táwọn obìnrin gan ṣe inú ẹ̀ pọ̀. And then if we continue, whenever such things like this happen, if we continue to pack out the whole fault and blame it on the man, kò sí bí àwọn obìnrin tí a ṣe fẹ́ improve, because we act as if kò síbi tá ti jẹ̀bi, and then we keep falling into that same hole continually because we don't want to admit and digest our own fault in it. Ta-da! Hi guys, welcome to Intimacy with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much guys for joining me once again today. Thank you for the love. Thank you for always coming back to this channel. Don't forget to follow our two other channel, History with Arewa and SMC, that is Social Media Court with Arewa. And also for any advert, support or donation towards this channel or for any other cause, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it, lying around in the comment section area. +234 811 084 5303. Thank you so much guys for joining me once again today. Thank you for always coming back to this channel. Don't forget to click that subscribe button and visit our two other channel. So let's get into it. I welcome you once again, ladies and gentlemen. On today's episode of Intimacy with Arewa, there's a special segment that I want to be bringing every Saturday. Mo ṣe fẹ́ introduce ẹ̀yin. Ẹ Fura ni a máa pe title program náà. Ẹ Fura ni ètò lórí ẹ fura, ẹ fura, ẹ fura, ẹ fura. Conscious, be conscious, be conscious, be conscious. Ẹ fura, be conscious and always get and be at alert, be at alert. Tí mo ṣe lè translate ẹ fura nìyẹn, ẹ lè bá mi fi translation tó bá tún bá mu sí comment section yẹn. So ó ní ètò kan tí mo máa ń gbọ́ tó wà secluded fún our few people. Mo wá rò pé ah, ètò yìí, nǹkan tí ó yẹ kí a máa bu ara wa gbọ́ ni pé ẹ jẹ́ kí n máa mú wá sórí Intimacy with Arewa, for us to share ideas, for us to share some things so that a máa bá lè máa ṣe kíni, a máa bá lè máa rí ẹ̀kọ́ máa kọ́ lára gbogbo wa. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ nínú segment náà. Irú àlá wo ni wọ́n ńlá? What kind of dreams are you dreaming? Àwọn kan máa ń sọ pé àlá gọ̀, àlá ò kúkú gọ̀ o, wọ́n ní àlá ní mí ní o. Ẹ jẹ́ ká bọ́ sínú ètò náà. For the benefit of people that don't understand ìyẹn Yorùbá, torí Yorùbá ni ètò náà tí wọ́n fi ń ṣe ètò náà, èmi á máa tú sí English díẹ̀ díẹ̀.
Àgbẹ̀ ń jẹjọ kí n tó lọ lórí ètò mo lọ lórí ètò mo. Balabala tá a bá wá lónìí. Kí ni tá a bá wá, ọ̀pọ̀ ló ti mọ̀. Ṣùgbọ́n fàǹfààní àwọn tó ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ join wa àti àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé sórí group Ẹ̀fura, àkìyàn o, pẹ̀ káàbọ̀ sórí ètò yín, ètò wa. Abala tá a kọ́jú kọ̀ náà ní abala àlá. Bẹ́ẹ̀ bá gbàgbé ń jẹjọ kí n tó lọ lórí ètò mo pé wọ́n mú àlá kan, wọ́n ṣàlàyé rẹ̀. Àlá kí mo pè é? Ẹranko wo mo pè é ná? Àgbọ̀nrín.
Àgbọ̀nrín.
Ẹ ti wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n òun ò ní má gbọ̀nrín òun wá lónìí. Òdìjọ́ mẹ́jọ kí n tó mú wa, torí àlàyé pọ̀ ń bẹ́ẹ̀. Tí n bá ní ìṣàlàyé àgbọ̀nrín tá a bá rí lẹ́nu oorun tí ó fà àti tó lè fà sílùú agogo, ètò yìí yóò lọ.
N ò ní lè ṣàlàyé ìrírí ayé tí mo mú wá lónìí fún yín. Ìdí rèé tí ń fi rebété. Wọ́n sáré yán kan létí yín ká lè máa fura pé mẹ́wàá ń ṣẹlẹ̀ ńdúníyàn. Ẹ̀yin tèmi, bẹ́yàn bá sọ lójú yín pàlágọ́ ẹ̀ bá ń kọ̀ fún ọ, pàlà ògùn àlámọ̀ ohun tí ń ṣe. Àlámọ̀ ohun tí ń ṣe ọ̀pọ̀ ẹlòmíà pé báwọn bá lára tó burú òun arọ fákìtàn. Àwọn àgbàlagbà wọ́n gbọ́n tí wọ́n bá rọ̀ àlàáfẹ́ àkìtàn, kì í ṣe pákàlà yìí má ṣe, kálá yìí lè rọra kó tó ṣe kó rìn lẹ́nà yóò lọ́ra tàyín, nítorí pé àkìtàn tí ń gbèrẹ̀dùn ní ń jẹ̀gbin ọmọ tuntun. Àwọn àgbà wí tó tó ṣe bí òwe o. Ẹ rí i pé àlá yìí yóò lọ́ra títí kó tó di pò wá ṣe. Tó bá jẹ́ pé àárín oṣù kan ní ó fi ṣe, ó lè póṣù 2 sí 3, ṣùgbọ́n kì í ṣe pé kálá má ṣe, nítorí pé ohun tẹ́lẹ̀dùmarè fi pamọ́, táwọn èèyàn fi pamọ́ àtẹlẹ́dùmarè, Elédùmarè gẹ́gẹ́ ń tú fún wa lẹ́nu àlá láti lè kíyèsára, láti lè fura gẹ́gẹ́ bí orúkọ ètò yìí. Ẹ máa fura o, àlá ògọ̀, àlá ògọ̀. Àlá tí mo mú wá lọ́tẹ̀ yìí, mò ń bọ̀ ná.
What they are trying to say in that little aspect is sometimes when we dream, let's say a very, very bad dream, a very, very bad one that those kind of dream that is so bad that it sends shivers all over your body. That those kind of dream, sometimes in Yoruba land, you will say at Obatilala that if you dream of such bad dreams like that, that you go to a refuse dump, the refuse under Akiton, that you go there to narrate the dream to the refuge dump, thinking that the dream will not, the bad dream will not come to pass. But it has like a spiritual aspect to it, that it is not as if the dream will not come to pass. It will come to pass, but it will take time. Maybe the dream is supposed to come to pass in like a month. But if you narrate it to the refuge dump immediately that you dreamt it, it will probably take maybe 2, 3, 4 months before come to pass. And then it might not be as bad or as grievous as how it was actually being dreamt if you go to the refuge room to narrate the dream to it.
Èèyàn bá lálàá tó bá rí ràkúnmí, ọ̀pọ̀ ẹlòmíì wọn ò mọ ohun tí ń jẹ́ ràkúnmí o.
Rakumi, if you dream and you see Rakumi, Rakumi is a Yoruba. Rakumi is donkey. If you dream and see donkey, donkey is Rakumi.
Ẹ ṣe gan ẹnu TV lẹlòmíì ti rí. Bẹ́ẹ̀yàn bá lálàá tó bá rí ràkúnmí lẹ́nu oorun, àlá tó ní àpẹẹrẹ ni tó sì fi ń sọ̀rọ̀ fún wa, pàápàá nípa ìrìn àjò àwa ẹ̀dá. Bẹ́ẹ̀yàn bá lálàá tó bá rí ràkúnmí, ohun tálà yìí ń sọ fún wa ni pé nípa sùúrù àti ìfaradà ló fi di ọlọ́rọ̀ láyé ń bí.
If you dream and you see Rakumi, you see a donkey in your dream, it simply is like the universe is trying to tell you that you will be successful, but it's going to be in an easy way. You will be successful in whatever, you'll be successful in life, but it's going to be in a very easy and gentle way.
Tí o bá lálàá tó bá ṣe pé o rí ràkúnmí.
If you dream and see donkey,
Ìṣe ràkúnmí yìí dẹrù sórí.
Either the donkey is packed with load,
Ìṣó ń lọ fúnra rẹ̀.
or he's just going on his own.
Ohun tálà yìí ń sọ fún ọ ni pé sùúrù pẹ̀lú àfaradà lẹ́nu iṣẹ́ tó wà yìí.
What the dreams is just telling you is that sùúrù, patient. You will be patient. The dream is telling you that patient. You should be patient in life.
Yìí ló fi di ọlọ́rọ̀.
It is with patience that you will be successful.
Ilé ayé ń bí. Mò ń bọ̀.
The dream is simply telling you that it is with patience that you'll be successful in life. With sùúrù, with patience.
Bẹ́ẹ̀ ni, ayé ní kọ̀rọ̀gù, ayé sì sàpamọ́ sínú ayé. Ayé tún ń bẹ nínú ayé.
Ṣé ń gbọ́?
Ayé tún wà nínú ayé bákan náà. Báyé bá tún wà nínú ayé, ayé tún ń bẹ nínú ayé, ayé bí ayé. Àdìtú lọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ayé yìí ìkànnù. Tàmùtìrì tí ń kéyè yìí, ayé tí ìdẹ́wù báyìí àfi kó gba tọrùn ẹ̀. Ayé kànnù. Ayé ń bẹ nínú ayé. Tọ́ ìdàkejì àlá yìí, tó bá ṣe pé wọ́n náà ló lálàá tó níràkúnmí fúnra ẹ tó rí pé nú àlá yìí.
The other side of this dream is if you dream Or you dreamt that you own a donkey, that the donkey belongs to you.
Ìwọ ló ní ràkúnmí yìí.
Ìwọ ló ní, that you own the,
Àbí o ṣeé ṣe kó gùn ún.
or you are riding on the donkey.
Àlá yìí sọ fún ọ pé láìpẹ́ ọlà àti ìgbésí ayé
The dream is telling you that in a short period of time, your success is coming.
rere súnmọ́ ọ tán lọ́nà tó wà.
In your own lane.
Èyí jẹ́ pé kò pẹ́ mọ́ tó là
That is, it is not too late. That very, very soon, your success is just at the doorstep.
Fìdé tó bá ṣe pé wọ́n náà ló ní ràkúnmí.
So if the donkey belongs to you, either you dream that you own the donkey, or you bought the donkey, or you literally just found yourself riding a donkey in your dream.
Lẹ́nu àlá.
In your dream.
Àlá yìí sọ fún wa pé láìpẹ́ láì jìnnà
The dream is telling you very soon as possible, your success is coming, is on your knocking on your doorstep.
tó sì là. Ìṣàlá tó burú ní ràkúnmí.
Dreaming seeing a donkey is not a bad dream.
Kejì rẹ̀ náà ní gálà tí mò ń pè ní àlá àgbọ̀nrín. Púpọ̀ ẹlòmíì àmọ́ àlálà tí a máa rágbọ̀nrín tí ì mọ̀. Ó ṣeé ṣe èèyàn lásìlò pé àgbọ̀nrín yìí pọ̀ onítùmọ̀. Kí ni máa ń fà á? Tó bá ṣe ṣe pé àwọn amòye àbẹ́ Ọlọ́run fi ìran hàn èèyàn tó rí àgbọ̀nrín tó pọ̀ nílùú kan, kí ni ohun tí ń ṣẹlẹ̀ lọ́dún náà? Òdìjọ́ mẹ́jọ kẹtó rí wọn. Ibi tí ń fi àdàgbà ètò àlárọ̀ sí lónìí nù, ètò kù òdìjọ́ mẹ́jọ. Abẹ́lá ìrírí ayé òun làpọ̀jù kan mò ń bọ̀.
So wọ́n ní tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa mú ti àgbọ̀nrín yẹn wá, ṣùgbọ́n ti ràkúnmí òun ni wọ́n sọ̀rọ̀ lé lórí lẹ́ni pé if you dream and you suddenly see like a donkey in your dream, you dream that you're riding a donkey or you own a donkey, it's simply telling you that very like as soon as possible your success is on its way to you. So dreaming and seeing a donkey is not a bad dream. And I'm like, I'm bringing this to, you know, I'm bringing this to, I mean, I'm bringing this to you guys. It's just simply because I found out that àwọn nǹkan kan, àlá ẹ̀mí ìlẹ́lòmíì ńlá tí ò mọ ìtumọ̀ ẹ̀, tó jẹ́ kó di ilé babaláwo kan, àbí ní òun ló sọ di ilé baba oní fake pastor kan àbí fake àfáà kan láti lọ́ọ́ máa tú àlá tí àlá tó jẹ́ pé bóyá nǹkan tó jẹ́ pé ó lè fúnra ra ẹ̀. Ṣé ti yé yín? Ẹlòmíì lè lálàá pé òun rí donkey tó ní òun rí nísìnyí o, kó gbalẹ̀ pásítọ̀ lọ, kéèyàn débẹ̀, kéèyàn sọ pé, "Ah, wọ́n fẹ́ bẹ́ẹ̀ lórí ni o, lọ mú kinní kan wá o, lọ talí ẹ̀ kó gbówó ẹ̀ wá o." Ṣe ti understand bẹ́ẹ̀ yẹn? Òun ló sọ ẹlòmíì dé ibi tí wọ́n ti ń gbadè ní dọ̀là. So òun ni mo ṣe fẹ́ máa mú ètò yìí wá pé káwa gan ká máa àwọn aláìmíì tó jẹ́ pé o bá lágan sẹ̀fù gan, tó jẹ́ pé kò yí ẹ, Ọlọ́run fi ń bá èèyàn sọ̀rọ̀ ni. Aláìmíì tó jẹ́ wípé àlá tó da gan ló lá bọ̀, ó sọ ẹ́ di ó já ẹ láyà torí pé òun mọ̀ kan tí ó ní ìtumọ̀ sí. Òun ló sọ ẹ́ lọ sílé pásítọ̀ àbí ló sọ ẹ́ lọ sílé aláàfáà, táwọn yẹn wá débẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbá orí ẹ̀ sọ́tún, tí wọ́n ń gbá orí ẹ̀ sí òsì. Wọ́n ní tó bá di ọjọ́ tó ọ̀sẹ̀ tó ń bọ̀, máa mú ti àgbọ̀nyín yẹn wá pé tó bá lálàá, tó bá rí àgbọ̀nyín ní ojú oorun, ó ní ìtumọ̀. Wọ́n ní ó ní ìtumọ̀. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a máa mú yẹn wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ìbá ni mo ṣe o, ayé bẹ́ẹ̀ bá dọ̀gbọ́n ẹ̀ má tà mí.
Abala ìrírí ayé, true life happening.
Ayé bẹ́ẹ̀ bá dodo ẹ̀ má má gbé mi lọ.